Gẹ́gẹ́ bí orin tí mo ṣẹ̀ kọ tán yìí wípé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti lè ṣe ìrànlọ́wọ́ fún òun lẹ́ni kejì rẹ, tọ́jú rẹ̀. Ìgbà mìíràn wà tó jẹ́ wípé ìrànlọ́wọ́ tá a bá ṣe yẹn, a máa ń rí gbà padà lọ́wọ́ ẹni tá a bá ṣoore fún, tó jẹ́ pé oore tó tún ju èyí tá a ṣe lọ lẹ́ni yẹn máa ṣe padà fún wa. Ṣùgbọ́n ọ̀pọ̀ ìgbà ló jẹ́ wípé we don't want to think outside the box, wípé tá a bá ṣe oore owó, a máa bóyá ṣe oore 1,000, a máa ń retí pé k'Ọlọ́run bless wa with 10,000. Òun ló fà térò tí ẹ ṣe pọ̀ ní church lénìí tán ṣe ń fún pásítọ̀ lówó, àwọn oríṣiríṣi pásítọ̀ tó ń parọ́ fún wọn. Thinking outside the box, a ti gbàgbé wípé gẹ́gẹ́ bí principle tí àwọn baba ńlá wa fi lélẹ̀ kó tó di pé ẹ̀sìn mú wá lẹ́wù báyìí ni wípé oore tá a bá ṣe tàbí understanding pé ẹnìkan ló ń bímọ, igba èèyàn ló ń wò ó, tó ṣokùnfà wípé ńgbà táwa ń dàgbà, tí bàbá àtìyá wa ò bá rówó school fún wa, irrespective of the religion, irrespective of the cultural background, neighbor máa wá wá pé, "Ah, kí ló dé tí Rótìmí ò lọ school?" Wọ́n ní wọn ò kó má wà tí ò bá tí ì sówó ni. Irú arábìnrin bí a sọ fọ́kọ ẹ̀, torí teamwork wà ńgbà yẹn láàárín ọkọ àtìyàwó. "Ah, Rótìmí ò máa lọ school, ẹ dẹ̀ mọ̀ pé ọmọ tó jáfáfá ni, tá a bá ránṣẹ́ ó máa ń sáré lọ máa ń dé." Wọ́n á ṣètò, ọ̀yá ẹ gba iye ilé náà, ẹ lọ fún wọn nílé ìwé. Jù bẹ́ẹ̀ lọ, tí ààyè bá ṣí sílẹ̀ fún kankan ní àwọn lẹ́yìn iléeṣẹ́ àwọn ará àdúgbò, tí bàbá Rótìmí ò bá níṣẹ́ nígbà yẹn, "Bàbá Rótìmí, ààyè kan dẹ̀ yọ o, bóyá kí ẹ máa fi pawọ́ dàná títí tí ààyè iṣẹ́ míì tó tún dáa ju eléyìí lọ á tún yọjú." Nípa ṣíṣe irú àwọn oore báyìí nígbà náà lọ́hùn-ún, we were able to reduce the population of children that will be available to Boko Haram, to ISWAP, to becoming touts, to becoming armed robbers, and what have you. If that were to be so, ó bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ lénìí ká máa rírú àwọn Benny Hinn, ká máa rírú àwọn bàbá Adébóyè, ká máa rírú àwọn bàbá Oyèdépò, ká máa rí oríṣiríṣi pastors tó jẹ́ wípé àdúrà tí ó gbà rí lẹ́nu wọn, òun ni wọ́n wá ń gbélé wa lọ́wọ́ ń sìn pé ká máa pray against the terrorists. When in the first place, Elédùmarè gave you people the opportunity to win so many hearts unto him through kindness, through giving. But kí ni gbogbo yín ń ṣe? You started building mansions, 15, 20 bedroom mansion. You started buying private jets. You started making sure that your own children have always been well taken care of, leaving the children of the poor. Bàbá Awólọ́wọ̀ dẹ̀ sọ̀rọ̀ yẹn lọ́dún náà lọ́hùn pé àwọn ọmọ tẹ́ ẹ̀ tọ́ lénìí, nígbà tó bá tó àsìkò, àwọn ni wọn ò ní jẹ́ kí àwọn ọmọ tẹ́ ẹ̀ ń tọ́ kí wọ́n rí ilé ayé gbé. Ṣó wá rí bẹ́ẹ̀ lénìí àbí kò rí bẹ́ẹ̀? Ẹ béèrè lọ́wọ́ mi pé ọdún mélòó ni àwọn Pentecostal churches ti wà ní North, having the opportunity to win souls using kindness, using truth, the language that the deaf can hear, the language that the blind can see, the language that can make the lame walk and leap for joy. You kept those resources unto yourselves because of your wicked heart, because of your insatiable appetite for worldly things. Ó wá bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ wípé ẹ ò lo kindness yẹn, ẹ ò lo giving yẹn to win over these children. And now those children have grown up in the most bitter manner that will have made it very convenient for them to join The people that are killing us today. It is such a very shameful thing that the primary purpose of Christianity have been defeated, not by any other person, but by your greed and unsatiable appetite for worldly things. How many of you men on the altar have said it times without number that when you were growing up, your daddies and mommies could not afford this, they could not afford that? Somebody would think that by that experience, you will grow up and not even want any naira remaining in your account on daily basis, knowing fully well that people will keep giving you because of the messages that you have used to tie people down for so long. As a result of this, I tell Benny Hinn today that if people who have conscience are talking, I rise up to today to tell Baba Adeboye, to tell Oyedepo, Abiara, all of you, if people of conscience are speaking up against terrorism, you dare not open your mouth because you are part of the decay. You are part of the reasons why so many children are available to the people that are unaliving us today. And lastly, I will tell you this. Tẹ́ ẹ̀ bá rẹ́ni tó máa sòótọ́ fún yín. Just like that old song, that great day is coming. That great day is coming. All men shall stand. A day is coming, day of reckoning, that you will be standing alone, that you will not be able to control your tongue. It is your tongue that will be explaining. Wọ́n máa wá determine tán máa tún yín dá láyé ìgbà tẹ́ bá tún fẹ́ wá, torí wípé àṣélẹ̀ ló wà kó sáṣegbé. Atakóró wọnú àdó gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń wọ̀ tẹ́ ń sáwọ̀ tẹ́ ń jáde tẹ́ ń sáwọ̀, ṣé ẹ lè má àwọn ọmọ yín wọ̀ ni? Àánú àwọn ọmọ yín gan ò ṣe yín. Look at where the world is today. When Christianity had opportunities to use love to win so many. What I just said is not peculiar to Nigeria alone. What about the other televangelists all over America, all over other nations? Look at the stories we keep hearing about them. It is such a shameful thing. And peradventure, those stories and the name Jesus were to be real. Wọ́n máa máa béèrè lọ́wọ́ yín. You will be asked what you have done to chase away people from fold, from faith. You will be asked. Baba Ezekiah, all of you, Baba Oladele, God will be asking all of you. And the innocent blood being shed as a result of your greed and neglect and uncaring attitude. God will be asking the blood from you. I won't say much more than this because I don't even want to weep for what is happening to us today compared to what happened years back, and the bridge that should lead our children to those steps, greater steps of humanity. You have not only broken the bridges, you have burnt it with your greed. I won't say much more than this. It's so sad.